Jẹ́ ṣebí èmi ni ìyàwó kẹta tó kúrò nílé rẹ̀, èmi ni ìyàwó kẹta. Ìyá Ayọ̀, ìyá Ayọ̀, ìyá Ayọ̀ ló bí ìyá Ayọ̀ ní ó bímọ méjì. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ìyá Àbáàsì ẹ̀ ṣe rí ìyá Àbíbù, ìyàwó àkọ́kọ́ tó fẹ́ ni pé ìyá Àbíbù bí ọmọ méjì. Àbíbù àti bọ̀dá, mo ti gbàgbé orúkọ bọ̀dá yìí. Ọmọ méjì ní ọmọ ìyá Àbíbù tiẹ̀. Ìyá Ayọ̀ ó bí Ayọ̀, Ẹwà àti Jùn àti Bọ̀sún. So ó ṣe ọmọ márùn-ún. Ìgbà tó dẹ̀ sọ fún mi, ó lọ́mọ kan lòun ní tẹ́lẹ̀, ó ní ọmọ méjì, ìyàwó kan. So ọmọ ṣáà ti pé márùn-ún gbà tó fẹ́ mi. Ọmọ tèmi ló sì kẹfà o. Ṣé ní gbogbo.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo lọ́rọ̀ ọ̀rọ̀ Portable tó ń já rìnrìn tí ò tọ́jú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀ tó lọ ta sí àǹtí Lizzy Anjorin. Ẹ wò ó, ẹ wá gbọ́ nǹkan tí àbúrò Lizzy Anjorin àti ìyàwó Portable, ká wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àṣírí wọn tán tú lórí fídíò tí Portable ṣe fún Lizzy Anjorin. Ẹ wò ó, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹgbọ́n kan tí mo sọ nínú kẹgbọ́n kan tí wọ́n sọ nínú fídíò yìí.
Lọ sán lẹ́wọ̀n. Ìyàwó bíi márùn-ún, ìwọ bara kíntìnkìntìnkìntìn yìí. Ẹ́ ìwọ tó dàbí ipa ńlá yìí, mọ̀mọ́ ní tó ṣẹnu bí ẹnu ògòǹgò. Owó tún lórí láyà, ó ń yọnu sọ̀kìsọ̀kì bí aràn tí títí tí máa yọ oyún èèyàn jáde. Òun á tún sọ pé tó o bá ṣe DNA, wàá gba màbúùbù. Ṣé bí wọ́n lọ sọ ní màbúùbù olo tí ó lè? Alámúdó, graduate woman, ẹ wọ ọmọ yìí. Kódà bí báńkì ice water wà láyé títí tó ìtọ́jú ọmọ dìgbà báyìí, ẹ wo inú túbú tí ń sùn kiri náà. Ilé dáadáa náà gbé fún un ládùúgbò yẹn tó bá ilé rí ọlọ́mọ yọ ọmọ yìí o. Wọn ò tún ká mọ́ ọlọ́nkanlẹ̀ dáàbò bo ọmọbìnrin náà ni. Nítorí tiẹ̀ ìyá kọ́, bàbá kọ́, gbogbo ilé kọ́ lọ́mọ nítorí ìfẹ́. Ṣéyàn máa nífẹ̀ẹ́ wá dáràn ni. Àmúdó nílò eléyìí ò fẹ́ràn obìnrin kankan máa bímọ kalẹ̀ fún ni o. Tó bá wá dojú alẹ́ tírú àwọn Àgbàlá Gabriel bá wá he wọ́n ní títì, wọ́n á tún fi wọ́n pawó. Irú yín náà máa fi pawó lójú títì náà máa mú wọlé pẹ̀tọ́ ẹ bá wa dá sí o. Tó o ti fìyà jẹ ọmọ, ọmọ yìí kò tí ì tú léètì. Tọ́lọ́ bá yanjú ọ̀rọ̀ yìí, wò ó, lọ fọ ìgò rẹ dáadáa kó o múra sírìn gíráduwétì láyé ìsìn, wàá ṣiṣẹ́ tàbí iṣẹ́ tó o bá kọ́.
Hello.
Tọ́lọ́ bá ṣòwò fún ẹ kó o máa ṣiṣẹ́ rẹ tàbí máa kiri, wàá tà. Máa dúpẹ́ pọ́mọ kan oṣù ló bí fún un.
Mo wà láì.
Tó bá lọ jẹ́ pé o bímọ mẹ́ta mẹ́rin ni làbá ọ̀nà àbáyọ náà dà, ọmọ yìí sì ti pọ́dún 10.
Mi ì tí bẹ̀rẹ̀.
Ó yẹ kán lọ fọlọ́pàá gbé Portable ní lórí àwọn ọmọ yẹn, kí gbogbo àwọn ọmọ tó bí kán sì wá. Ìwọ kìíní burúkú yìí, bara gíọ́mí, ó tún fẹ́ sọ Ẹ̀gbá lẹ́nu. Àwa ìfẹ́ Ẹ̀gbá làwa bímọ fún náà.
Kò lè dàrú.
Kódà kó tiẹ̀ wá jẹ́ pé ẹ kọ́ra yín ẹ ṣe mọ́ wà láì obìnrin yẹn yóò
Ẹ má worry, ẹ má worry.
Yóò tún mọ proud ni.
Máa pè yín later.
Gbogbo bí yà ṣe ń jẹ arábìnrin yìí, ó tún bẹ̀bẹ̀ yìí. Ọmọbìnrin gan ẹ wò dáadáa, ó lè kò ṣeé gbìjà o. Nígbà owó bá dọ́wọ́ rẹ̀ tán, yóò tún máa wá Portable. Ó mọ ibi tó kí gbogbo wọn sí nínú àdó.
Ṣé data yín ti
Àdó àdó ó ti kì wọ́n sínú àdó. Bówó bá ti dọ́wọ́ wọn ni yóò tún pè padà. Àfi kán gbé Portable Ìdòwú, ó yẹ kán gbé pamọ́ sí àtìmọ́lé ni. Ẹ jẹ́ kó lọ rèé kọ́ ọgbọ́n. Ẹ jẹ́ ó lọ kọ́ ọgbọ́n. Ọlọ́mọ ló kó eléegun sẹ́ ìkà.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣe owó card, owó data fún ìyá Màbúbù. Mo ń bọ̀. Ẹ jẹ́ ìrìn wáìnì màmá kẹ́ máa gbọ́ màmá lọ. Mo ń bọ̀.
Èmi ò sọ fún ẹ.
Aba
Ẹ jẹ́ mo ń bọ̀.
Ṣebí àrígàn, ṣebí nǹkan tó gbé wa dé social media nìyí tí wọ́n ń ṣe bí ká ní pé orí oníkọ́mọ ẹ wá ṣe DNA.
Zee Mama, bá mi monitor lady yẹn. Ẹni tó bá wa ṣe DNA,
Nigeria network.
A máa pè é, òun náà máa bọ́mọ yẹn ṣe DNA. Àrẹjà, má worry, bó ṣe ń ṣe DNA làwa náà máa ṣe DNA lágbára Ọlọ́run. Ṣebí nǹkan tó gbé wa débi báyìí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ ṣó yìí o, ìyá Màbúbù bọ̀ o.
Àbí Àrẹjà, nǹkan tó gbé wa débi nìyẹn. Ṣebí o ò rí mi, o ò rí struggle mi, o ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó gbé ẹnu ṣe wá ṣe. Ìwọ náà feel the same thing, wá feel ẹ̀. Zee Mama, if you are watching me, ẹ get ready. Oní DNA ní side títí wa náà. Then let's do right things, let's do the right things. Ẹ jẹ́ ká ṣe the right thing. Àrẹ̀jàn, àwọn tí Ìyábọ̀ Òjó lò lánàá dà, wọ́n forí gbé pé wọ́n gbé gbé. Ìwọ mi sọ fún ẹ, ìwọ tó ń dá sọ̀rọ̀ Mr. Lawal tó bẹ́nu òṣó tọmọ ọlọ́mọ mẹ́rin, tó ń san school fees ọmọ ọlọ́mọ mẹ́rin, irú wo lórí burúkú Àrẹ̀jàn? Ó rò pé mi ní ṣe wí fún ẹ, o ò ní jẹ́yàn. Àrẹ̀jàn, ó máa fọwọ́ járí wọgbó ni. Lukman ọmọ olówó gẹmọ, ó máa fọ ìyá ẹ máa fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ni. Ìyá ẹ ó máa fi ojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Máa bẹ́ẹ̀ ná bí owó, Àrẹ̀jàn, máa bẹ́ẹ̀ tá tán. Èmi tí mo wù ẹ́ ò ní ṣerú ẹ̀ mọ́.
Mo ti ṣe owó data yẹn Náà ẹ ṣe data yẹn kó strong.
Ẹ̀ǹdì òpin ẹ lélẹ́yìí.
Ẹ join live mi. Ẹ mo ti ṣe sí òpè wọn.
Ó lọ bèrè mi lọ́wọ́ Ìyàbọ̀, lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn lọ́wọ́ ọdún tí Ìyábọ̀ Òjó tó fi ń ṣorí burúkú lọ́dọ̀ Ẹ̀sà bọ́ọ̀dù tó fi ń lọ sọ́dọ̀ Dorcas, lọ bèrè tí mo jókòó tí mo wò mọ̀ pé mo forgive Àrẹ̀jàn, no going back.
Ẹ join live mi. So gbogbo nǹkan tó mọ̀ tó ṣókùnkùn pátá wọ́n máa sọ ọkọ tó sọ mo fẹ́ play ọkọ wọn kọ́ gbọ́rọ́ tọkọ wọn pa mọ́ wọn kọ́ tó sọ̀rọ̀. So ẹ fẹ́ kọ́ join mi sìn.
Ewì tí mo ṣe fún ẹ ń bọ̀. Ó mọ̀ pé táṣìírí ìyá ọmọ ẹ tó
Now, mo kí gbogbo ẹ̀yin abiyamọ, ẹ káàsán o. Ṣàlàáfíà ni mo bá yín? Ojú òní tì yín, ẹ̀ ní tẹ́nítìkà, ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Lọ́sàn-án yìí, ọ̀rọ̀ Àròjàn ló gbé wa wá. Mo dẹ̀ máa gbé ìyá Màbúbù torúkọ rẹ̀ ń jẹ́ Fatima, mo máa gbé wọlé. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń pẹnu sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni ó máa sọ. After tó bá ti sọ tán, ìrànlọ́wọ́ tí ẹ̀yin abiyamọ fẹ́ ṣe fún, because lọ́dọ̀ wa ń bí, àwọn ò kì í ràn lèèyàn lọ́wọ́ láti fi pull èèyàn down. Àwa bí wá pull Arejan down. We are just here. Èèyàn tó bá mọ ìdí onídìí sí, èèyàn tó bá mọ bó ṣe ń jẹ nínú ìbànújẹ́ èèyàn, ṣó ti yé yín? Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tán bá jẹ́ káwọn ayé mọ̀ pé ibi báyìí lòun náà kù sí o. Tẹ bá mọ̀ wá dáadáa ń bí, àwọn ń ba tèèyàn jẹ́ o. Àdẹ̀ kì í wádìí èèyàn tó dúró títí ẹ̀. Ṣé ọkọ̀ tí mo sọ yé yín? Àríjẹ́ ń di ìbàjẹ́ làwa kórìíra. Gbogbo àríjẹ́ ń di ìbàjẹ́ láyé, àwa máa ń gbé wọn gégùn ni. Wọ́n dẹ̀ irú wọn dẹ̀ pọ̀ dáadáa. Now, before I proceed, mo máa play video tí Arejan tó fi dá wa lóhùn. Mo fẹ́ yẹ kí ìyá ọmọ ẹ̀ gbọ́. Tí ìyá ọmọ ẹ̀ bá ti wá gbọ́, mo ṣẹ̀ máa gbé Fatima wọlé. Fatima á ṣe bá wa ṣàlàyé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá fi débi tá dé yìí. Ṣọ́rọ̀ mi yé yín? So gbogbo ìrànlọ́wọ́ tá a bá dẹ̀ ṣe fún Fatima ń bí báyìí, a máa get ilé fún un. Ó gbọ́dọ̀ kúrò nílé yẹn náà, number one. Then number two, iṣẹ́ wo ló fẹ́ kọ́? Ṣó ti yín? Tó bá yẹ pé iṣẹ́ tó máa take within 6 months ni, wọ́n máa fi sẹ́nu iṣẹ́. Tó bá yẹ pé within a year ló máa fi kọ́, wọ́n máa fi sẹ́nu iṣẹ́. After tó bá ṣe tán, wọ́n á ṣe freedom fún, a máa ṣe freedom fún. Then after, àti empower ẹ̀ nìyẹn. Àwa yàtọ̀ sí ká máa gbé obìnrin àlọ́kùnrin ilé olóṣó ń bí tá à ń gbé wọn lọ party. A ní àwọn olóṣó tá máa pimp wọn mọ́kùnrin, kó máa ṣe video call pẹ̀lú wọn, kó máa ṣe fake life, kó máa gbé wọn wá sórí kámẹ́rà torí filter. Àwọn ò ní yẹn ń bí. Tẹ́bá dẹ̀ wo ọ̀rọ̀ lọ́kọláya, à ń fi bẹ́ẹ̀ à ń dá sí rárá ń bí. Ṣó ti yé yín? Àwa kúrò nínú kóbìnrin máa bá yé bàbá ọmọ ẹ̀ jẹ́ àbí kọkùnrin máa bá yé ìyá ọmọ ẹ̀ jẹ́ bọ̀, torí pé Arejan ìdí ẹ̀rùn gbẹ́ ìgbẹ́ burúkú wà ń díẹ̀ kò fọ̀dí, ó dẹ̀ fẹ́ ṣí ìdí Lizzy Anjorin wò. Òun làá náà ṣe fẹ́ fìdí ẹ̀ fáráyé pé ẹwẹ́ ẹni tó fẹ́ ṣìdí èyí mẹ̀ṣọ́ o, ẹ wò di tiẹ̀ o. Ṣe àwọn pé láti joy ìgbà tí òṣòrí burúkú wá, kò sẹ́ni tó dọ̀dọ̀ ẹ̀. Ṣó ti yé yín? And ìyá ọmọ ẹ̀ kọ́ ló wá bá mi o. Ìyá ọmọ ẹ̀ Fatima kọ́ ló wá bá mi. Fatima ò dẹ̀ ready láti gbé Arojen ṣubú, because tí Fatima bá ready láti gbé Arojen ṣubú, kò ní forí tì í títí tọmọ ẹ̀ fi pọ́mọ ọdún 10 pẹ̀lú condition tí Arejan ẹ̀ Fatima ń gbé yẹn. Ìyẹn ìyá Màbúbù á ti bọ́ta tipẹ́, á ti wá fi orúkọ Arejan ṣe ìṣe clout. But ọ̀rẹ́ tó súnmọ́ ìyá Fatima ẹ̀, tó súnmọ́ Fatima, ìyẹn ìyá Màbúbù, ọ̀rẹ́ ìyá Màbúbù ló wá comment sórí show wá pé Àrèjà tó ń bú Yèyé Mẹ̀ṣọ́, tó rówó wọ studio, tó rówó lọkùnrin, kò rówó oúnjẹ fún ọmọ ẹ̀ o. Tabari condition ọmọ ẹ̀, a máa wò pé ah ah, ṣáwọn kan sì tún gbénú ìyá yìí ní 2026. Òun ló fàtà fi débi tá a dé yìí o. Fatima kọ̀ ló wá bá mi, kò mọ̀ mí rí, mi ò rò bí ó ń wọ ṣòwò wa gan, kò tó kò rówó ra data débi pé ó fẹ́ máa wá ibi tó máa ti gbé ọkọ ẹ̀ ṣubú kiri. Now, kí n tó wá lọ play Portable, mo fẹ́ ju òkò bá one of aláṣẹ ti blogger tó ní wọ́n gbé òun wọ̀lú òyìnbó láti kékeré, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ báyìí kó máa jà kiri ni, tí ò l'achievement. Èyí ilé ọkọ ó ṣàṣetì, kò ṣàṣeyọrí. Èyí kéèyàn tún gbé ìlú òyìnbó pé wọ́n gbéyàn wọ̀lú òyìnbó láti age of 12 years, èèyàn rí nǹkan fi achieve. Ìyá ò jèrè ẹ̀, kò jèrè ara ẹ̀, ọmọ kò díjèrè ọmọ. Ṣótiyé sórí ìwọ blogger yẹn, wojú mi dáadáa, mi ìbẹ̀rù ẹ o. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ́kú lọ́rọ̀ èmi àti ẹ lórí cyber. Wojú mi dáadáa sórí márùn bóyá ìgbà kan tó wá fálákànkẹ́ tí mo sún sẹ́yìn, tó bá jáde tán máa jáde tiẹ̀. Ọlọ́run Elédùmarè, ṣọmọ kó mọ petition kọ dáadáa? Petition a máa bá petition ọlọ́pàá fi wá jẹun Nàìjíríà. Ìwọ ló gbé contraband lé ní Nàìjà tó lè dé Nàìjà mọ́, látàrí pé iṣẹ́ ọwọ́ ẹ̀, èpè ló pa ẹ́. Torí tí èpè ò bá pa ẹ́, ò ní jíǹjí ayé ẹ. Ní age of 12 years ló ti gbé ẹ wọ̀lú òyìnbó, ò ní iṣẹ́ méjì ju kó bá tèèyàn jẹ́ lọ. Òun ni ò jẹ́ kó achieve. Torí tí ọmọ èèyàn bá sùn láyé, tó bá máa jí, tí gbọ́dọ̀ ní nǹkan tó máa fọpọlọ ẹ̀ rò kílẹ̀ tó mọ́. Ìwọ ò ní nǹkan tó ń fọpọlọ ẹ̀ rò ju ètò fẹ́ pull down lọ, ètò afẹ́fẹ́ ayé ẹ̀ gbàbára, ètò fẹ́ lọ ṣe pepper dem fún. That is why you have zero achievement. Ṣó ti yẹ? If you come for Lizzy Anjorin this time around, ọmọ gbàgbé àkèrè ní kàkà kóun má dùn ọbẹ̀, àtàpá àti tán àtẹsẹ̀ òun ló máa run síbẹ̀. Èmi ò jí sòrò ẹ o. Ó jọ yé èmi àti ẹ. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ hey, wo bí dẹ̀dẹ̀ ń dẹkú. Èmi yàtọ̀ sáwọn tó kọlà sóhun tó ń bá sọ̀rọ̀ o. O lè kọlà Àbàdàn sóhun, ọmọ Ìjẹ̀bú gbó lèmi confam. Yorùbá dẹ̀ dá ṣáká lẹ́nu mi, èmi ò kọlà sóhun. Now, kí ló dé tí TikTok ń suspend mi? Kí ló ṣẹlẹ̀? Àìtí bẹ̀rẹ̀ show àbólóbùkù TikTok. Ṣẹ́rí blogger yìí, ó wà lára àwọn tí wọ́n ṣe death certificate níbi tó desperate dé, torí pé ó fẹ́ fi ayé ẹnu ìṣó bàbára. Ó ṣe death certificate fún bàbá ọba lẹ́ni tí ò tí kú níbi tó dájú dé. Ìyẹn blogger tí mò ń sọ yìí, torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí kò ládé lórí látàárọ̀ dalẹ́. Ó máa ń gbé ìgbé ayé tóun, ojú àlá ló ti máa ń gbé. Tó bá ti wá dójú ayé, á fi filter cover ẹ̀ as if her life is sweet. Behind the camera, she's miserable. But wọ́n ní èèyàn ò lè wà kórí ẹ̀ má burú, àwọn olórí burúkú bíi tiẹ̀ ló máa kó jọ. Sọ̀rọ̀ mi yé yín lórí bíbáyìí? Àwọn òjì sòrò ẹ̀, àwọn òde fáǹsì ẹ̀. Ṣé kan tí mo sọ yé yín? Ìdí tó mú mi ta sí ni pé wọ́n ló lòun òun fẹ́ gbé sẹ́yìn Portable. Kò sẹ́ni tó dì ẹ̀ mú kó má gbé sẹ́yìn Portable o. Kò sẹ́ni tó dì ẹ̀ mú kó má gbé sẹ́yìn Portable. Ṣùgbọ́n àdàbí tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ máa support Portable yìí kọ́ ló condemn fún bàbá ọba. Àdàbí tí Fọlá bá bímọ fún daddy Florida, kó tó wá fi orúkọ Fọlá fẹ́ fi condemn orúkọ bàbá ọba àti ìyá ọba. Àdàbí Fọlá tó gbé ọmọ àlè wá, tí wọn náà dẹ̀ mọ̀ pé ọmọ àlè ní deni, DNA result wà lọ́wọ́ gbogbo yín. DNA ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lọ́wọ́ Fọlá, ó wà lọ́wọ́ gbogbo yín. Bọ̀ torí owó tẹ fẹ́ tọrọ ní ọwọ́ àwọn èèyàn, millions of naira lẹ ti tọrọ lọ́wọ́ àwọn èèyàn. You cannot use your full chest to paste the DNA result. Ẹ dẹ̀ sì fi condemn Lizzy Anjorin lọ́jọ́ tèmi pé Lizzy Anjorin gbọ́kọ́, kò jẹ́ kí bàbá ọba tọ́jú ọmọ. Eléyìí tó wá bímọ ẹyọ, tó bímọ ẹyọ kan fún, tó jẹ́ pé authentic ọmọ, original ọmọ, ọmọbìnrin yẹn ò sá ipò òun ò ṣe DNA. Ìyẹn ni wọ́n fẹ́ gbè sẹ́yìn. Kò lè jọ mí lójú pàtó rí bàbá táwọn ọmọ yẹn, tí àwọn ọmọ yẹn bá ní fatherly love, torí bàbá gidi fún àwọn ọmọ yẹn, ò ní máa gbè sẹ́yìn ìkà, kò máa kó orun wájú pọ̀ mọ́ tìpàkọ́, kò máa gbè sẹ́yìn ìkà. Kò jọ mí lójú. Àwọn tọ́lọ̀ bá fẹ́ bà tiwọn jẹ́ Ló máa ń kó sí wọ̀ tírúwọ̀ ẹ̀ máa ń jẹ́ leader wọn, because number one, gbogbo nǹkan tọ́lọ́run fi ń dùn yànnú ló fi dùn mí nínú. Ṣé rúmi àwa bọ́ sábẹ́ ẹ pé kó bá jẹ́ kí n wẹ̀ bíi role model lórí social media bí mo fẹ́ irú mi nígbà tọ́lọ́run ò bá tèmi jẹ́, torí mi ò burú, torí mi ò burú. So ti yẹ ẹ́ sìn, gbogbo nǹkan tó bá wùn ẹ́, you can manipulate gbèsè yìí Portable, who cares? Kò yẹ ẹ́ sìn. Táyé bá kọjú lọ báyìí kó lè dá, o máa ń dáwọ́ ẹ̀ bolẹ̀ ni. Òun ló mú ẹsẹ̀ kọjú ìjà síra wọn. Tó bá wọ ẹsẹ̀ méjèèjì, ẹsẹ̀ kọjú ìjà síra wọn, òun ló dífá tó kì í fi wọ jíǹsì. Tó bá dẹ̀ wo ẹ̀yìn ẹ náà, nígbà tí gbogbo ayé gbẹ́rù wọn sórí, ẹ̀yìn ló ru tiẹ̀ sí. Òun ló jẹ́ kí ẹ̀yìn ẹ kó disfigure. Ṣó ti yẹ ẹ́ sìn? Mi ò mọ èjì ẹ tó fi rí bàlàbàlà bẹ́ẹ̀ yẹn bọ̀. Tó bá wá fún Lizzy Anjorin lọ́tẹ̀ yìí, ace wo bí ìtàkùn tó so lágbájá títí ẹ ló so yogede tèmi o. Kò yẹ ẹ́ sìn, wojú mi dáadáa, kò dàbí tìgbà kan o. O mọ̀ pé táwọn kan bá ń sábà ẹ̀, tó ń bẹ̀rù ẹ̀, tó ń jẹ̀gbẹ́ ẹ̀ lórí mídíà yìí, Zima máa dá dúró kedere ni kó máa yí ẹ. Now, ẹ jẹ́ ká gbọ́, ṣé ìyàwó Portable ti wà online?
Gbé lórí àkìtàn tí ò bá jáde ní òní dùn fún.
Alákànkẹ́, kò ní bàjẹ́ fún yín. Jẹ́jẹ́ yín, jẹ́jẹ́ yín.
Gbé tọ́ ọ̀bá.
Jẹ́jẹ́ Lizzy Anjorin ní Lizzy Anjorin dúró. Mo ń bọ̀. Kẹ́ẹ̀ṣì dúdú Ọlá TV, orí ìyá ẹ̀ ló burú, orí ìyá ẹ̀ ló burú, torí ìyá ẹ̀ ò bá burú, wàá máa sọ fún mi pé ó dùn mí pé ọmọ Ìjẹ̀bú ni. Ṣé ó ya wèrè ni? Ìjẹ̀bú tèmi tọmọ Ìjẹ̀bú tiẹ̀ ni. Bá ṣe ní ọmọ ọkọ Ìjẹ̀bú láàárẹ̀ yẹn, ọmọ àlè tó gbé wá sí Ìjẹ̀bú, ó ṣí eré ni. Torí pé mo jẹ́ ọmọ Ìjẹ̀bú sìn, kí n bá yín máa ṣorí burúkú, orí burúkú tẹ ṣe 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 táwọn ọmọ yóò fi rọ́nà lọ. Orí burúkú tẹ ṣe tó wá jẹ́ pé tó wà lóyìnbó ní orí burúkú tẹ ṣe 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 tẹ́ fi jẹ́ èèyàn. Àwọn tó wà Nàìjíríà ṣe wọ́n ń dáwọ́ lé nǹkan tó yọrí sí rere ju tìyín lọ. Ẹ̀ ń ṣí eré ni, ẹ̀ ń síwọ́n ni, ẹ fẹ́ ṣòfò. Látijọ́ yìí tí ààrẹ Jan Portable tó gbé okó ẹ̀ dúró tí ó trespass dọ́dọ̀ Lizzy Anjorin, ǹjẹ́ kí ló dé tí àwọn rìpọ́tì TikTok mi? Wọ́n rìpọ́tì TikTok. Ẹ power tap, ẹ má jẹ́ wọ́n rìpọ́tì. Àìtí bẹ̀rẹ̀ show, àìtí bẹ̀rẹ̀ show, ẹ ti ń rìpọ́tì, kò ní dáa fún yín. Now mo máa play Arejan. Arejan ó sọ àwọn ọ̀rọ̀ nípa ìyá ọmọ ẹ, mo máa fàájà díẹ̀ fún ẹ, màá wá gbé ìyá ọmọ ẹ wọlé. Ṣó ti yẹ? Màá wá gbé ìyá ọmọ ẹ, màá gbé wọlé. Náà ẹ jẹ́ kí n play Arejan kí ìyá ọmọ ẹ gbọ́ sétí, torí lady yẹn ó lè má ní data. Àwo ò ní ilé aṣẹ́wó tá a fẹ́ kọ́ àwọn obìnrin sí. Àwo ò dẹ̀ fúnyàn ní fake life bíbá. Nǹkan tá a bá fẹ́ ṣe la máa ṣe. Àfúnyàn fake life, ká gbowó fúnyàn, ká wá sọ pé òkè o, máa fi filter cover ẹ o. Ẹ̀yin lẹ gbowó mọ́tò fẹ́nu ìṣó, ẹ gbowó ilé fẹ́nu ìṣó, ẹ gbowó Mẹ́kà fẹ́nu ìṣó, ẹ gbowó gbogbo ẹ̀ fẹ́nu ìṣó. Ẹnu ìṣó ò rí èrè jẹ, kò rí èrè jẹ. Nonsense and ingredient. Irú ẹ̀ ló ń fẹ́ ṣe kinní kan. Ọ̀rọ̀ ẹ̀ ò jẹ́ wá lójú náà. Ó tún lè máa gbé kámẹ́rà, tó gbé kámẹ́rà, ó tó gbé kámẹ́rà títí tó gbé dégbẹ̀rígbẹ̀, ó lè gbé kámẹ́rà dọ́dọ̀ kẹlábẹ́ òkúta. Tó bá dẹ̀ wá rojá náà, irú àwọn set tó ń dó nìyẹn. Torí àwọn gbogbo àwọn set tó ń dó, àrí tó ṣe é yùn, tó ṣe é mú yangàn. Tọmọ ìlú òyìnbó bá tiẹ̀ máa jẹ nǹkan, tó bá fẹ́ jẹ nǹkan, wàá jẹ ẹ. Tó bá máa jẹ ọ̀pọ̀lọ, jẹ èyí tó lẹ́yìn. Èwo ní kéèyàn jẹ ọ̀pọ̀lọ tó ti jẹrà ẹ? Níbi tí àwọn ará gbẹ̀rígbẹ̀gan tó yẹ kó máa lá ẹ, kó máa dín ẹ, kó máa ní yéè, aráàlú òyìnbó wọ́n tún rí ẹ, wọ́n lù ẹ trash ni. Bàbá ọkọ mi ní gbẹ̀rígbẹ̀, ó lù ẹ trash ni, ó sọ ẹ bíi tissue paper. Ìwọ yẹn ló fẹ́ lẹ́nu ọ̀rọ̀ sírò àwa yìí pẹ̀lú gbogbo English tó wà ń lu òyìnbó, wọ́n gbé ọkùnrin gbé ẹ jùlẹ̀ ni. Kí láǹfààní obìnrin tapa tí ò láwẹ́? Apá ẹ ò láwẹ́, ó yàtọ̀ sí èpo ẹ̀gúsí tó dohun àìjírí. Imagine kírù yẹn fẹ́ máa ẹjọ́ ẹ̀kọ́ lórí burúkú ẹnu ìṣó tí ò ní jèrè ara, tí ò ní jèrè ọmọ yẹn. Òun ló subject Lizzy Anjorin dọ́dọ̀ òru wọ yìí. Ìwọ ọmọ kò níran yìí. Ẹ imagine lẹ́ni tó fẹ́, o tún lọ fẹ́ villager, o lọ fara oko, o lọ fẹ́ illiterate, illiterate yẹn tún trash yẹ. Irú wọ̀ yẹn ló fẹ́ máa sọ̀rọ̀ sáwọn tó ju ìyá ẹ lọ, àwọn tó ju ìyá ẹ lọ. Nonsense and ingredient. Ó tó bá wá gbàgbé ohun ìjẹ Ìbàdàn tó fi ń lò, èmi ò ní bẹ́ẹ̀ lóhun Ìbàdàn. Ìwọ nìkan mórí tó kọlà sóhun, English ẹ̀gán tún kọlà sóhun. Ó lọ́rọ̀ lẹ́nu o, ó lọ́rọ̀ lẹ́nu.
Gbàgbé gbogbo ohun Ìbàdàn Yorùbá ẹ̀ lè ṣe lébùrúkú. O dẹ̀ sọ pé you are born, you are breeding British. You are not breeding British, you are a local, you are too local. Ó kọlà sóhùn, ìwọ tó kọlà sóhùn, ìwọ tó lè yọjú ojú mo gbé síta yìí, wọn bí ìyá ikú kò gbójú síta bẹ́ẹ̀. Ìwọ tó ní mòra, ìwọ tó ní confident nínú ara ẹ. Gbogbo èèyàn tá à ń rí wọn lórí, ìwọ tó lọ́rùn, wọn ní orí tó bá máa burú ọrùn lọ́ máa ti mọ̀. Ìwọ tó lọ́rùn àìsí wo mi bá tiẹ̀ wá ò bá àwọn ẹ̀ kí n parí show mi kó máa ṣe tarejà wàhálà ló kóra ẹ sí. Àṣà àṣẹ̀ṣẹ̀ mọ́ ipa aláṣẹdànù ni ẹ, àṣẹdànù tó ṣe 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 tẹnuṣo tẹnuṣo fi ń tíráṣì ẹ, tó ṣe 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 káwọn ajá ẹ àwọn omi tí lọ sọ́dọ̀ ẹ. But if you come, tó bá wá lódìndín, tí n bá jáde fún ẹ, kó pè mí lọ́mọ àlè. If you come completely, tí n bá jáde completely fún ẹ, sọpọ́ ọmọ àlè ni mí. Èmi ò ṣe sádọ́ọ̀gì o, tẹ̀jọ́ ń fìdí gbòdì o. Naija agbára jà.
Béèyàn bá mà ti lórúkọ láyé ìlú, wàhálà mà ní o.
Now, àrẹjà ní téèyàn bá lórúkọ, wàhálà ni. Ìwọ ọmọ pé Lizzy Anjorin lórúkọ kí wọ́n tó gborí burúkú ẹ̀ dé. Lizzy Anjorin ò lórúkọ. Tí wọ́n bá value orúkọ ẹ̀, ṣó yẹ kí wọ́n bá wọ́n di àṣetì? Baby mama kan ṣó, irọ́ kọ́ ló fi ba tiẹ̀ jẹ́, òótọ́ ló pa ẹ̀ ló gbé wá. Ò bọ́ta onítẹ̀yàn bá lórúkọ láyé, wàhálà ni. Ó ti rí tó ju ìdààmú lọ báyìí, ìdààmú tó ju gbàgbọ́ ẹ̀ lọ, orí bọ́ọ̀lù ń ṣe gbé báyìí.
Mo rí fídíò kan tí ọmọ obìnrin kan ṣe.
Ṣé ń gbọ́?
Mo rí.
Now, ṣé ń gbọ́ o? Ó lóun rí fídíò kan tọ́mọ obìnrin kan ṣe, kò dárúkọ ẹ pé ìyá ọmọ òun ni, ìyàwó òun tóun ò fẹ́ mọ́ ni ọmọbìnrin kan ṣe lóbìnrin tó bímọ fún ẹ. Àbóbìnrin àwọn kan lẹ́jọ́ ṣe yìí, obìnrin tó ṣe introduction fún ló di ọmọbìnrin kan olórí burúkú, ológo ológo ológo, kí láti ẹ̀ máa pò ogún ẹ ná, ológo tí ò wọ 1 gigabyte.
Mọ̀ Mohammed lọmọbìnrin yẹn ń jẹ́, ọmọ Tápà ni.
Ṣe ti ń gbọ́?
Tó fídíò yìí, èmi ò mọ̀ bóyá ẹni tí mò ń bá jà ló wá gbé wọ Fatima dìde o.
Kò sẹ́ni tó ń bá jà tó gbé Fatima dìde. Àfọwọ́fà ẹ̀ ló gbé Fatima dìde níbi tó jókòó sí. Wojú mi dáadáa, Lukumon Arejan, mi ò rí Fatima rí, mi ò dẹ̀ mọ́ rí, because who the hell are you tíyàn fẹ́ mọ̀? Ìwọ fúnra rẹ̀ gan star ẹ̀ ò kò rùn wọn fúnra rẹ̀. Ṣé irú àwa ẹ̀ máa láàfẹ́ mọ̀ ẹ̀? Wọ́n ní ẹni máa dájọ́ fún ní tọrùn ẹ̀ la máa wò. Ìwọ tó ní star, ìwọ tó yẹ pé orúkọ ló ní, orúkọ ẹ̀ gan òfò oúnjẹ sórí tébù fún òṣèré ṣàgbé lórí TikTok ni, òun tọrọ coins, òun tọrọ TikTok. Ẹni tó bá jẹ́ èèyàn ní ayé tí star ẹ̀ tán gbòǹgbòǹgbò, ẹni tó bá ti tan red sí ìbàjẹ́, ẹ jẹ́ kí n mọ̀, jẹ́ ẹ fi red sórí kínní ṣọtí, ẹ fi red sórí comment wọn kí n máa ṣàwọn sí blocking. Ẹni tí star ẹ̀ bá tàn, táwọn ayé rí i pé ah, ẹni star ni o, tó bá súnmọ́ o, star ẹ̀ á tún ràn mọ́ títí ẹ o. Irú àwọn yẹn ló ń pè ní celebrity táyé máa ń wárìrì fún, ayé máa ń tutọ́ sírú wọ̀ ìlara ni. Ìwọ tó ló ń gbé ilé tí ò ní ṣáláńgá, àbí ilé tó ló ń gbé, máa play voice note ẹnìkan tó ní ilé tó ń gbé kò ní toilet ẹ, kò ní WC o. Ìwọ lórí burúkú yìí.
Mi ò dẹ̀ mọ̀ bóyá ẹni tó ní YouTube tó ti rojọ́ rí létí ẹ̀ tàbí táwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ti jọ sọ́rí létí ẹ̀ tó mọ̀ wípé kinní kan gbà àárín èmi àti ẹ kọjá ló wá wò pé tó YouTube tòun náà gbọ́dọ̀ jẹun tó sáré.
Kò sẹ́ni tó ń lo YouTube tó fẹ́ jẹun. Ọ̀dọ̀ mi ni fídíò ìyàwó ẹ̀ gbà kọjá, èmi dẹ̀ ni mo gbé wá, mo dẹ̀ máa tún gbé wá lè ní, torí pé ẹ̀yin máa ń ti ìbàjẹ́ èèyàn jẹun ló ṣe ń rò sọ́mọ làkejì ẹ̀. Inú ìbàjẹ́ èèyàn ni wọ́n ti ń jẹun, òun ló ṣe ṣiṣẹ́ tọ́lọ́run fàlùbáríkà sí. Èèyàn lè máa ṣiṣẹ́ tó láyọ̀ tọ́lọ́run ní fàlùbáríkà sí. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, àlùbáríkà á wọ̀ bọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ìbàjẹ́ èèyàn ni ẹ fi ń jẹun lójú ọmọ aráyé lọ́rùn bí ẹ̀ ń ṣiṣẹ́, òun lọ́lọ́run fi fàlùbáríkà sí, most especially ẹ̀yin tẹ̀ ń ṣe fíìmù yẹn.
Wá bá ẹ wípé kó o jáde kó o máa wá pa gbogbo irọ́ tó ń pa.
Kò sẹ́ni tó parọ́ mọ́ ẹ, kò tí ì sọ̀rọ̀. Ìyá màbúbù ò tí ì sọ̀rọ̀. Mo máa play ẹ dé ibi díẹ̀. Ṣó ti rí sí pé ìwọ gan nìkan tó ń bá ẹ, o ti láwọn obìnrin tó àǹbádàn tó ń bímọ fún oríṣiríṣi obìnrin mẹ́ta.
Náà ti bá mi sọ̀rọ̀ tó bímọ fún ẹ, ìtó bímọ mẹ́ta fún ẹ àti tó bímọ méjì fún ẹ. Lẹ́yìn ìyá Màbúbù tó bímọ kan fún ẹ, gbogbo obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó bá sọ̀rọ̀ pátá ni mo ní connection wọn. Gbogbo obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó bá sùn tó bímọ fún ẹ ni mo ní connection wọn. Bàbá Màbúbù, so prepare ara ẹ dáadáa, ó máa defend, ó máa táyà. You go defend, you go tire nílé ayé ẹ tó bá táyé wá. Táwọn obìnrin bá ń bẹ̀rẹ̀ tọ̀, ìwọ tó ń dúró tọ̀ ò ní dá sọ̀rọ̀ wọn. Tó bá máa mú ẹ dá sí i, wàá béèrè ni pé ṣé o lè bá wọn parí ẹ̀. Tó bá ní kò ṣeé parí, wàá kángára ẹ pọn ẹ, wàá kó lọ síwájú. Jẹ́jẹ́ ni wàhálà dúró, torí pé o rí pé o ò trend mọ́, wọn ò mọ̀ ẹ́ mọ́. O ṣe fíìmù àṣetì, o ṣe o kéwì àkétì. Àwọn tó ń ṣe jingle nu fíìmù gan, wọn ò lò ẹ́ mọ́, kó bá wọn kéwì inú ẹ̀. Fíìmù Abẹ́òkúta tẹ̀ ń ṣe, wọn ò lò ẹ́. Ìwọ ló tẹnu ẹ bọ̀, ó fẹ́ tẹnu, ó tẹnu gbó bí ọwọ́ ẹ enjoy ẹ̀ náà. So o ní ìṣòro ayé tiẹ̀ báyìí, o ò jókòó ká ní rélé ló rọra ń ṣe tọmọ, kò sẹ́ni tó máa bá ẹ kó jókòó báyìí kó máa analyse àwọn obìnrin tó bímọ fún ẹ. But unfortunately, rárá, ìyàwó oníyàwó, ìyá oníyà ló ń lọ analyse, wá jẹ sọ́nọ́bà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, from time o láròjinlẹ̀ ti jẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá wá.
Ṣé ìwọ láròjinlẹ̀? Ìwọ láròjinlẹ̀? Lóbìnrin mẹ́ta bímọ, obìnrin márùn-ún bímọ fún ìwọ nìkan, mélòó lára ẹ? Ìwọ tó rí ẹ ò pé, ìwọ tó lè control kádàrá ẹ, ṣé ìwọ láròjinlẹ̀? Olòṣì, oríṣi obìnrin márùn-ún bímọ fún dáńkú ara wa yìí. Ẹ wọ́n níwájú là ń bá kùkùté, ìwọ tó yẹ pé kùkùté ni ẹ, ìwọ láròjinlẹ̀.
Jẹ́ pé wọ́n ló fẹ́ lu opportunity pé mò ń trend lọ́wọ́ láàrin ìjà tó ṣẹlẹ̀ láàrin èmi àti Lizzy.
Ṣé ń gbọ́? Náà ṣe tí ń gbọ́ sìn, òun ni tó bá yẹ pé ìyá Màbúbù ló fẹ́ lo opportunity pé òun trend lọ́wọ́ láàrin ìjà tó ń ṣẹlẹ̀ láàrin òun àti, torí pé ó fẹ́ trend náà ló ṣe lọ tọ́jà Lizzy Anjorin. Ṣètìrí ń sìn now, jẹ́ kí ìyá Màbúbù náà trend látara ẹ̀. Ṣebí wọ́n ti trend látara Yèyé Mẹ̀ṣọ́, ìyá Màbúbù náà máa trend. Mi ò nídìí láti pẹ́ ibẹ̀ yẹn, mo fẹ́ kí ìyá Màbúbù gbọ́. Ìyá Màbúbù náà máa trend la, ṣebí wọ́n náà ti trend látara Lizzy Anjorin. Ẹjọ́ ẹ bá ń bè lọ́wọ́ bàbá Màbúbù, kí ló dé tí ìyá Màbúbù náà lè trend látara ẹ̀? Am I communicating? Ó ní tó bá jẹ́ pé ìyá Màbúbù ló fẹ́ lo opportunity tó rí pé òun trend lọ́wọ́ láàrin ìjà òun àti Yèyé Mẹ̀ṣọ́, ẹ máa gbọ́ o.
Ẹlẹ́yà ló wá ṣe yìí.
Ìwọ gan ṣẹlẹ́yà, ìwọ ló ṣẹlẹ́yà jù, torí ìwọ ló lórúkọ, ìwọ ló ṣe fíìmù tó tà, ìwọ ló ṣe fíìmù tó jèrè, tó ṣe ń tọrọ owó. Ìyá Màbúbù mọ̀ pé lẹ́lẹ́ lòun ọ̀rẹ́ dì tẹ́lẹ̀, ó máa elevate. Ṣó mọ̀ pé nígbà tí wọ́n ń bú Yèyé Mẹ̀ṣọ́, wọ́n mọ̀ pé wọ́n ń ṣẹlẹ́yà tó ń pin account number, tó ń sanwó fún ẹ, tó fárẹ́ wọ studio. Ṣó mọ̀ pé ó ti pẹ́ tó ti wọ studio gbẹ̀yìn? Ìwọ ò ṣẹlẹ́yà. Láàárín ìwọ àti ìyá Màbúbù, káwé tó jọ máa ṣẹlẹ́yà. Ẹ jẹ́ ń pè ìyá Màbúbù, ẹ ṣí ẹ̀ kó gbá sí. Káwé tó máa ṣẹlẹ́yà nínú òun àti ìyá Màbúbù. Ẹ lò ó, ṣé ìyá Màbúbù ti wà ń bẹ̀? Ìyá Màbúbù, ẹ jẹ́ ń connect mọ́ speaker. Ṣe é ṣetán àti sọ̀rọ̀?
Ah, mo ṣe tán àti sọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ ń bẹ́nu mi.
Ẹ wo, bàbá ọmọ yìí ti parọ́ mọ́ yín Láti pẹ̀rẹ̀pẹ̀pẹ̀, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátá, torí ó parọ́ mọ́ yín, ó dẹ̀ fẹ́ fi bà tọ̀tá yín jẹ́ kẹ́ bá bàa rórùn ràn lọ́wọ́.
Ọ̀rọ̀ pọ̀ gidi gan.
Àwọn ọmọ Nàìjíríà ṣetán àti ràn yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àmì ìfẹ́ kẹ gbọ̀n, ẹ farabalẹ̀ kẹ ṣàlàyé. Time wà, mò ń gbọ́ yín. Ó yá, àwọn ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà o, mo kí gbogbo yín o. Mi ì kúkú mẹ̀yàn, mi mọ̀yàn.
Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n rí TikTok.
Ẹ
Ṣé ń gbọ́ mi o?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ wọn WhatsApp. Ẹ má jẹ́ kó wá sórí TikTok, mi ìfẹ́ kó wá sórí TikTok. Mò ń gbọ́ wọn lórí WhatsApp.
Ẹ̀hẹ́n. Mo ní mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Èmi màbú ìyá Màbúbù ni o, mo dé, èmi ìkúkú mọ̀yàn, mi ilé èèyàn. Ibi tí mo kú ti ń fọlẹ̀, ibẹ̀ mo wà. Tí ọ̀rẹ́ mi tí ó rìn gbèrègbèrè, ọ̀rẹ́ mi yẹn ló òun ló wà láìfù, òun ló wá wọ́ mi kúrò pé à, ìyá Màbúbù, à, ẹ wá wo Portable, ẹ wá wo Portable, ẹ wá wo Àríjà. À, ó máa ṣe wáṣọwàṣọ sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹni tí ẹ pé ó dà yín nù láti jọjọ́ yìí tó tọ́jú ọmọ rẹ̀. À, òun máa rí, mo ní ẹ wo, ẹ mi ìfẹ́ wàhálà ẹjọ́, torí ọlọ́mi tiẹ̀ fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ o, mi ìfẹ́ máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, torí mo wá padà ń gbọ́ nísìnyí tó ń gbé káàkiri pọ́n sá pé Yèyé Mẹ̀ṣọ́ gbéwó fún èmi. Èmi ò mọ ẹni tí ń jẹ́ Yèyé Mẹ̀ṣọ́ o.
Ṣe mi ìrora dátà, mi ì mọ̀ ń pa láìfù, wọ́n kàn wá gbé mi ní o. So kí ni mo wá fẹ́ fàyọ báyìí? Ní pé nǹkan tẹ̀mí ṣàfẹ́ ni pé DNA test yẹn gan-an ni mo fẹ́ ká ṣe o. Ó ṣàṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o.
Ìyá Ìyá Màbúbù.
Ó ṣẹ̀tọ́ lórí Màbúbù o. Mò ń gbọ́.
Ṣẹ́rí lórí DNA test yẹn, anytime tó bá ti pè yín, Yèyé Mẹ̀ṣọ́ ti ní a máa gbé lọ́ọ̀yà tiwa náà dìde, wọ́n máa ṣe another DNA test fún ẹ̀yin náà àti ẹ̀, because ó lè lọ parọ́. Àwà pẹ̀lú yín fún yẹn, ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ṣó ti yé yín? So à ń gbọ́ yín.
Ìkejì, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ ṣe rí, Ọlọ́run ti kọ́ ní pé àsìkò tó, Ọlọ́run kọ́ pé àsìkò tó ni. Tí àsìkò bá tó náà, tí àsìkò bá ti tó fún gbogbo nǹkan náà, lọ̀rọ̀ máa ń lójútùú. Ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín.
Gbogbo bá ṣe mọ́ra pátá, mo ti sọ síwájú, mo ti sọ síwájú. So gbogbo bó ṣe bá bọ̀dá Ṣẹ́gun Ògúngbè jẹ́ àti Wùnmí Ajíbóyè, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mi ò fẹ́ stop yín, ẹ ṣàṣàlàyé.
Gbogbo ẹ̀ ní Portable máa, àwọn ọmọ yẹn ò rí tọ́jú o. Gbogbo àwọn ọmọ yẹn pátá, wọn ò rí tọ́jú. Gbogbo àwọn ọmọ yẹn, ọ̀dọ̀ màmá ló wà. So Ọlọ́run fẹ́ gbèjà mi náà ni. Wọ́n ní tásìkò bá tó náà ní ẹ̀sán máa ń ké. Ẹ wá wo láti jọjọ́ yìí, ẹ wá wo láti jọjọ́ yìí tó dèmi àtọmọ nù tó tọ́jú wa. Káwọn ọmọ Nàìjíríà kán ṣàánú mi o. DNA test yẹn gan, mo fẹ́ kó dẹ̀ ṣẹ̀tọ́ lórí ọmọ. So kí tèmi náà dẹ̀ ní ìgbésí ayé rere, kọ́mọ Nàìjíríà kán ṣàánú mi. So ìbàjẹ́ bójú bá ba gbogbo èèyàn jẹ́.
Ẹ ṣàlàyé bẹ́yìn àti ẹ̀ ṣe pàdé, ìyá Àbíbù. Ẹ ṣàlàyé láti ilẹ̀, ẹ ṣàlàyé fún mi láti ilẹ̀ bẹ́yìn àti ẹ̀ ṣe pàdé, torí ó lẹ́yìn lẹ tóòsì òun. So ẹ ṣàlàyé láti ilẹ̀.
Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò jẹ́. Bí èmi àti Lukman olóòlóògẹ́ ọmọ wílé mọ́tò ṣe pàdé, ire láti pàdé. Ṣé bí wọ́n wá shoot fíìmù ni, èmi wá lọ wòran bí mo ṣe rí gbogbo àwọn eléré. So bọ̀dá Ibrahim Chatta wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Ó dẹ̀ gba nọ́mbà mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó gba nọ́mbà mi, ó dẹ̀ lóhùn like mi, ó ń pè mí lọ pè mí bọ̀, ó máa ń pè mí lọ pè mí bọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi o?
À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Tó bá ti wá pè mí, yóò wá máa sọ pé à òun dẹ̀ like mi o, nǹkan kan. Mo ní mi ì lè fẹ́ eléré o. Ó ní à eléré à òun dẹ̀ máa tọ́jú mi. Ó ní àyèmọ́yà àwọn obìnrin tó fẹ́ fi òun tó wò fẹ́. Mo ní mi ì lè fẹ́ yín torí pé mi tiẹ̀ like ọkùnrin kúrú, èmi ò like ọkùnrin kúrú. So ó fìfẹ́ hàn sí mi, ó ṣe bí èèyàn gidi ní ìrèǹgbà yẹn. Ó máa ń wá mi wá sí school, débi pé àwọn ọ̀rẹ́ mi kankan gan wọn, àwọn ọ̀rẹ́ mi yẹn náà advice mi pé àpé kí n gbà fún un kí à wípé star ń tẹ̀lé mi báyìí, star ń wá mi, star fẹ́ fẹ́ mi. Mo sá pé mi ò ṣe. Mo ní à wọ́n tó bá yọ máa ń padà ń fìyàwó sílẹ̀, àti pé àwa tápà àti máa ń lọ́kọ láti kékeré, nǹkan kan pé mi ì lè fẹ́ eléré o. So bí gbogbo ẹ̀ ṣáà ṣe rí, mo ṣáà gbà fún adéṣe wọlé wọ́n sí Abẹ́òkúta. Ó ní pé kò síyàwó lé òun o. Màmá wáyà, màmá sọ pé kóun tètè wá obìnrin. Nǹkan tó dẹ̀ sọ fún mi, ó ní ìyàwó kan, ọmọ méjì, ní pé ìyàwó yẹn dẹ̀ máa ń jowú lòun ṣe lè dànù. Ìgbà tó fẹ́ mi tán, a ṣe introduction, wọ́n kó gbogbo nǹkan wá, wọ́n kó èso wá sínú basket, wọ́n tọrọ mi. Bọ̀dá Ṣẹ́gun wà bẹ́ẹ̀, àwọn àfà gbogbo wọn, wọ́n ṣàwọ́
Ok, ẹ̀mí pé Ṣẹ́gun Ògúngbè, ìyá kínní, ẹni Ṣẹ́gun Ògúngbè wà ń bẹ̀ àbí? Níjọ́ tó wá tọrọ yín, Ṣẹ́gun Ògúngbè wà ń bẹ̀? Ok.
Bọ̀dá Ṣẹ́gun mọ̀rọ̀ tí mò ń sọ yìí o.
À ń gbọ́ yín.
Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, wọ́n wà bẹ́ẹ̀ níjọ́ introduction, wọ́n wà bẹ́ẹ̀. Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín.
Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, wọ́n wá sí Yànàpájà, wọ́n kó àwọn èso sínú basket. Wọ́n ọ̀rọ̀ mọ́ mi iṣu mọ́ lọ́ka ọ̀rọ̀ tí wọ́n sọ pé kí n fi oyún ṣe ìyàwó. So oyún ti wà nú mi nígbà yẹn. Ṣé ń gbọ́ mi o? Oyún ti wà nú mi.
À ń gbọ́ yín.
So oyún 6 months, oyún ti wà nú mi bí 6 months. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ó ní pé torí pé tí mi ò bá lóyún, wípé ó ṣeé ṣe káwọn family mi má gbà, torí ó ṣe ìfẹ́ tó fi wọ̀n sí mi gbà yẹn. Ó ní tó yẹn bá tí tábà fi ṣe introduction pé wọ́n ní choice mọ́. Èmi náà ṣáà gbọ́ sí lẹ́nu. Aṣáà ṣe introduction yẹn tán, bọ́n ṣe mú mi padà sá ọjọ́ yẹn ti yẹ mí, torí àwọn family mi gan bá ya fọ́tò, wọ́n bá bàyà Ṣẹ́gun ya fọ́tò, gbogbo àwọn eléré kankan wọ́n bá ya fọ́tò. Inú àwọn family tèmi náà dùn pé ọmọ àwọn fẹ́ star, láì mọ̀ pé ìyá mo fẹ́ lọ jẹ. Ìgbà tí mo wá débẹ̀, oyún Màbúbù pé 8 months, ó ṣe bẹ̀rẹ̀ sí gbé girlfriend wálé nìyẹn. Ìgbà tí oyún Màbúbù pé 8 months ló wá sọ fún mi pé, "Fátímọ̀, mo dẹ̀ ti ṣe, mo ṣe ẹlẹ́dẹ̀ẹ́ o, Má bínú o, obìnrin méjì lòun ti fẹ́ tó ti kúrò o. Ẹ mo ní obìnrin méjì, obìnrin méjì, ọmọ mélòó? Ó ní obìnrin méjì, ọmọ márùn. Mo ní obìnrin méjì, ọmọ márùn, ah ah, ẹ dẹ̀ ṣẹ̀ mí, ẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá mi, ó dùn mí o. Ó dẹ̀ bẹ̀ẹ́ tọ́jú mi, ló dáa, kò sí wàhálà, kákọ́ ọmọ olùbọ̀, kò sí wàhálà. Mo ní àwọn ọmọ yẹn ń kọ́? Ó ní àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ìyá wọn. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ó wá ní ẹ ṣé òun lè lọ ká àwọn ọmọ yẹn wá? Mo ní kò sí wàhálà, ó dáa, ẹ lọ ká àwọn ọmọ wá. Wọ́n ṣáà ká àwọn ọmọ yẹn dé. Orúkọ àwọn ọmọ yẹn, ìkan Àbíbù, ẹ lè máa kọ́lá, àkọ́bí rẹ̀ Àbíbù ni o. Second born rẹ̀ Àbáàsì. Ẹ̀hẹ́n. Ọmọ ìyàwó àkọ́kọ́ nìyẹn o. Ìyẹn ó sápò yẹn náà ń jówó lòun ṣe lè dànù. Ọmọ ìyàwó kejì, ṣé ń gbọ́ mi o? Ọmọ ìyàwó kejì, Ayọ̀mídé.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ní Ayọ̀mídé ní àkọ́bí ọmọ ìyàwó kejì. Second born Ẹwà. Ìyẹn nìkan lóbìnrin nínú gbogbo ọmọ rẹ̀, Ẹwà. Ẹwà yẹn jẹ́ Bítù. Ọmọ ìyàwó kejì ìyẹn jẹ́ Bọ̀sún. Ìyẹn ló fi sọ Bọ̀sún ọmọ Yankí. Bọ̀sún ló wà lórí yẹn. So ṣàgbẹ́ ọmọ ìyàwó àkọ́kọ́ Àbíbù Àtàbàsì nìyẹn. Ọmọ ìyàwó kejì Ayọ̀, Ẹwà àti Bọ̀sún.
Bọ̀sún.
Ọmọ ṣe márùn-ún o.
Ó ti di márùn.
Ẹ Bọ̀sún ní ọmọ ní tọ́gbọ́n ọmọ ìyàwó kejì. Ọmọ ti wá pé márùn-ún. Ó ṣàlọ káwọn ọmọ yẹn wá, ó lọ káwọn ọmọ márùn-ún wá. Bó ṣe káwọn ọmọ yẹn wá, mọ̀ rí wọn. Ó ti ẹ̀yà di bímọ gan, olórí burúkú ààrẹ. Ó dàbí pé bóyá 18 years ló ti ń bímọ gan.
Ló ti ń dóbò.
Ọlọ́run ló mọ̀. Olóṣì ló ti ń dóbò, torí pé kí ni, ọmọ yẹn gan ti ga tó gan, ọmọ tó ti di boys. Ọmọ yẹn gan tó ọmọ yẹn gan tó ń gbọ̀ bá sílẹ̀ máa ṣe bọ́ àwọn ọmọ yẹn gan ti máa tó bá yóò tiẹ̀ ti bímọ gan, torí àkọ́bí rẹ̀ gan ti ga tó.
Ok, à ń gbọ́ yín.
Àwọn ọmọ márùn yẹn báyìí sìn obìnrin. So Màbúbù tèmi, gbà tẹ́mi wá bí Màbúbù, Màbúbù ló wá sì kejì, Màbúbù ló sì kẹfà.
Ìkẹfà, ok.
Màbúbù tèmi ló sì kẹfà. Ó wá sọ pé à nípò òun láìkí Sàùtì Arẹwà ǹgbà yẹn, wọn àti Sàùtì Arẹwà wọn máa ń ṣe wọléwọ̀de. Ó wá ní pé tèmi bá ti bí oyún tèmi, òun láìkí Màbúbù, ní pé à Sàùtì Arẹwà máa ń kọ ní pé bàbá má tí wọ́n bá ti bímọ báyìí, wọ́n á sọ ní Màbúbù. Bí mo ṣe bí Màbúbù báyìí ló bá bí mo ṣe bí ọmọ báyìí ló bá sọ ní Màbúbù.
Ok, torí Saoty Arẹwà ló yẹ sọmọ ní Màbúbù. Ok, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni. Màbúbù wá ń jẹ́ Àlàbí torí Pasuma ló play níjọ́ oore ńlá lọ́sìn 2015. Màbúbù tún jẹ́ Àlàbí, Màbúbù tún jẹ́ Àlàbí. Ìtumọ̀ gbogbo orúkọ Màbúbù ni mò ń sọ fún yín.
Ó ti yé wa.
Ìdí tó fi sọ ní Màbúbù ni pé Saoty Arẹwà, torí pé ìfẹ́ tó ní sí orúkọ ọmọ rẹ̀, ó sí Màbúbù.
Ok, Saoty Arẹwà lọmọ wọn ń jẹ́ Màbúbù, àbí?
Ẹ wo
Torí pé bàbá Màbúbù wá like Saoty Arẹwà ló yẹ sọmọ ẹ̀ ní Màbúbù. Ó ti yé wa, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni. Ó tún wá ní orúkọ kejì tí Màbúbù tún jẹ́ níjọ́ némi ni pé Màbúbù tún ó nítorí play ní 2015.
Ó dáa.
Nígbà tí a ṣe oore ńlá tí ẹgbẹ́ gbé jáde
Ẹ fi ẹ fi gbogbo orúkọ yẹn lẹ̀, ẹ máa bá sórí lọ, à ń gbọ́ yín.
So kò jẹ́ ṣe pé Màbúbù ló wá sí kẹfà.
Bẹ́ẹ̀ ni, ọmọ kẹfà tó bí.
Màbúbù ló sì kẹfà, ṣé ẹ̀ ń gbọ́ mi o?
À ń gbọ́ yín.
So ìgbà tí wọ́n bí Màbúbù tán, lúlù yìí pọ̀, girlfriend lọ́sàn-án lóru, láago 2 òru gan.
So ó máa ń nà yín.
Tíátà ni o. Ah, lúlù bíi bẹ́ẹ̀tì ní lúlù.
Ah, Kílẹ̀tẹ̀ yóò gbá etí, kílẹ̀tẹ̀ yóò gbá etí ẹ̀ gbà tó lù torí ẹ ga jù lọ, kílẹ̀tẹ̀ gbá etí ẹ̀?
Ẹ mọ̀ nǹkan, ọjọ́ tí mo lu tèmi padà, ọjọ́ tí mo lu tèmi padà, òun ni ọjọ́ tó bá nébọ̀ mi sùn.
Ah, ok, à ń gbọ́ yín, ẹ máa sọ story, ẹ máa sọ story, ẹ máa sọ story yín lọ.
Mo wá lù títí, mo lọ opó ìdí rẹ̀, mo lọ opó ìdí ẹ̀, ìṣe ni mò ń fa opó rẹ̀ báyìí.
Ẹ fàjá.
Ah, ọmọ tápà sí ẹ̀ burú báyìí. Mo ṣàmì ìfi opó yẹn sílẹ̀ bí mo ṣe ń lọ nìyẹn.
Ah.
Ṣe fẹ́ gbọ́, ó padà sọ́gan. Ó ní mo fẹ́ pọ̀ òun, ó ní àpá ẹni tó bá kí ń bínú, ìbínú mi ò dáa.
Ẹ fa ẹpọn ẹ, ṣé ẹpọn ẹ lẹ́fà ni àbí okó ẹ lẹ́fà? Ẹ fẹ́ fàjà.
Ah, abẹ́ ṣé ẹ pé ibẹ̀ lágbára àwọn ọkùnrin wà, ibẹ̀ lágbára àwọn ọkùnrin wà. Bí mo ṣe fà á báyìí. So bí Ó ti yé bẹ́yẹn.
Ó ṣe pàtì.
Bẹ́ẹ̀ ni obìnrin yẹn náà lù mí, ló lù mí bẹ́ẹ̀tì.
Ok, níjọ́ tẹ ká òun àti obìnrin yẹn lórí bẹ́ẹ̀dì rẹ lọ fà lẹ́pọ̀n. Ẹ máa sọ sórí yín lọ, ẹ máa sọ sórí yín lọ.
Màbúbù wà 7 months. Ọjọ́ tó bá débọ̀ mi sùn.
Ọjọ́ tó bá ní bọ̀ mi sùn tí mo ká wọn, Màbúbù wà ní 7 months o. Màbúbù dẹ̀ wà lẹ́yìn mi, ó bá tún lu Màbúbù. Ó lù mí fálè ni mo ṣe lọ́ oko rẹ̀ wò. Kò wá lágbára mọ́.
Ẹ wá fàájà.
Ìyá fàyè náà bá lù mí, wọ́n bá lù mí, àwọn méjèèjì wá dáwọ́ bò mí débi pé àwọn family mi sọ pé, "Ah, Lukman ṣe fẹ́ pọmọ fún wa ní nítorí Ọlọ́run, ó dá máa bọ." Ọjọ́ yẹn ni mo darí Èkó. Ṣe Èkó làwọn family mi wà.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe sunkún lọ sí Èkó, màmá wa ń pè mí, ó dà pé ó ti pe ìyá rẹ̀, torí ìyá náà ó máa ń wà lẹ́yìn rẹ̀ fún gbogbo ohun tó bá ń ṣe. 7 months yẹn, ṣe gbọ́, last month yẹn.
Ah, network ya Màbúbù o, network yín o.
Ẹ̀hẹ́, láti 7 months.
Ṣé ìjọ tẹ já okó ẹ̀ yẹn ni ẹ̀yin méjèèjì jọ jà tẹ́ ẹ̀ fi ríra mọ́?
Ẹ wò, tá a fi ríra mọ́.
Ok, ìjọ yẹn lẹ já okó ẹ̀, lẹ já okó ẹ̀ mọ́ ẹ pọ̀n.
Lọlé ń pé mo ká pàlà lè bẹ́ẹ̀ gan ni mo gbọ́ gan pé ó lọ ṣe test lórí ọ̀rọ̀ yẹn gan, ìyá rẹ̀ gan bínú sí mi. Ìyá rẹ̀ ń bínú sí mi.
Ok, ìyá ẹ̀ bínú sí i pé ẹ já lẹ́pọ̀n.
Mo ní ṣé ọmọ yín náà fẹ́ pa mí?
Ìyá ò fẹ́ jẹ́ kẹ́ já ẹpọ̀n tó fi ń ṣe pùtùpùtù ní à ń gbọ́ sórí yín lọ.
Olórí burúkú rẹ̀, ó dà pé wá sọ fún ìyá rẹ̀ pé à àtùpà tó òun tí fẹ́ obìnrin eléyìí yàtọ̀ o. Ó nítorí ìyàwó àkọ́kọ́.
Ah, network.
Ó ní ìyá àbíbù òun máa ń lu hospital ló ti máa ń lù, ìyá ayọ̀ náà òun máa ń lu hospital ló ti máa ń land. Ó ní ti tèmi yàtọ̀ torí èmi target oko rẹ̀ ni.
Ah, ok, onítòun bá ti nà, onítòun bá ti máa paste account number ìyá àbíbù, ẹ má worry. Mo máa gbogbo ẹni tó bá fẹ́ ṣàánú ìyá alábì, mo máa paste account number wọn after ẹ jẹ́ kán sọ story wọn tán. A máa paste account number wọn, a dẹ̀ ṣe máa béèrè nǹkan tá fẹ́ ṣe fún wọn àti nǹkan táwọn náà fẹ́ sọ. Ẹ jẹ́ kán máa sọ story wọn lọ.
Àwọn olórí burúkú tó dẹ̀ sá ń pé, àwọn olórí burúkú tó dẹ̀ sá ń pé wọ́n gbówó fún mi, kò sẹ́ni tó gbówó fún èmi o.
Àṣẹfẹ́ gbowó fún yín lórí media ni, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Òun lẹ́lẹ́sìn so ẹ̀hẹ́n. Ngbà tí màbúbù wá pé 2 years, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ngbà tí mo wá bínú lọlé, ṣe pé wọn àtàlẹ́ ọ̀dà ọ̀bọ̀ mi, tèmi náà dẹ̀ lọ oko rẹ̀. Mo wá lọ sékòó, mo sunkún lọlé, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ó yé wa.
Ó wá ní pé ní wá mú mi torí pé mo ti rojọ́ fún gbogbo family mi, mo ti rojọ́ fún àwọn family mi, wọ́n sọ pé àwọn ò lè gbà kí n padà síbẹ̀ mọ́ o. Ẹni tó gbé ṣe obìnrin wá ká mọ́ mi mọ́lé, ṣèbí tó ṣe fún ìyàwó àkọ́kọ́ tó ṣe fún ìyàwó kejì, òun náà ló ṣe fún èmi tí ó fẹ́ ṣì kẹta. So ó dẹ̀ máa ń tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ ni òun náà ni ó fi parí iṣẹ́ ní pé bó dẹ̀ ṣe wà yẹn, yóò padà fẹ́ lòmíì lẹ́yìn mi tí ó tún lè lọ. Bó ṣe máa ṣe nìyẹn ní kò lé.
Wọ́n ti ṣépè fún un.
Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ó ṣàpè bó ṣe wá pé 2 years bí màá mo ṣàní pé kò wá, màá máa pè kò gbé call, kò wá. So èmi wá lọ, mo wá lọ sábẹ́ òkúta àgbà tí màá búbu pé 2 years, sábẹ́ òkúta àgbà tí màá búbu pé 2 years. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Ìyá Màbúbù, ẹ hold on. Ẹ̀yin ará TikTok, báwo ló ṣe ń kọ account number sórí screen? Ìyá Màbíbù, ẹ ó dúró, ẹ hold on. Ẹ jẹ́ pé ìkan lára àwọn mummy mi kan kọ́kọ́ mi bọ́ ṣe ń paste account number sórí screen ní TikTok, mo fẹ́ fi síbẹ̀.
Ó dáa, ó dáa. Ó dáa, ó dáa.
Mummy Olúṣọlá, ẹ ṣáà dúró o. Ah, ẹ má farabalẹ̀ sọ̀rọ̀ o, ẹ má worry, torí bàbá ọmọ yín parọ́ mọ́ yín, ó lẹ́yìn lẹ lọ tó sòun, ẹ̀yin lẹ́ fòbò wá àwọn kiri, torí ẹ̀ ló ń ṣe fún yín lóyún. So gbogbo ibẹ̀ lẹ máa sọ̀rọ̀ díẹ̀, ṣáà ní sùúrù.
Òun ló ń dà mí láàmú o, òun ló ń dà mí láàmú. Afẹ́ tán ló àbádàn wa o, ló lé wa jáde.
Ẹ má worry, ẹ má sọ search for stickers. Ok, wọ́n ní kí n search fún stickers. Ẹ hold on, stickers. Ok, mo ti rí stickers. Yà ṣé lè báwo ni màá ṣe? Ok, mo ti rí máa ikọ̀ àkán. Ah, mo ti rí. Ẹ ṣe, ìyá màá búbọ̀, ẹ ṣáà hold on síbẹ̀, má ì tí sọ̀rọ̀ o. Ẹ jẹ́ má ka nọ́mbà yín jáde. 2409 2409. Báwo ni màá ṣe máa ṣe? Ẹ jẹ́, ok, 09 80 45 45 17. Ṣé bí màá ṣe ṣe rè? Zenith. Ṣé ẹ̀ ń rí bẹ́ẹ̀ yẹn? Zenith Bank, orúkọ tó máa gbé wá.
Bẹ́ẹ̀ni, Zenith.
Ẹ dúró, ìyá màbúbẹ̀, ní sùúrù, ẹ̀yẹn má sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tàwa lórí TikTok, account number ìyá Màbúbù nìyẹn, bá mi ràn wọ́n lọ́wọ́. Orúkọ tó máa gbé wá, Fatima Iyobo Muhammad.
Ìyábọ̀.
Fatima.
Ìyábọ̀.
Ẹ jẹ́ iyo, ah, mo ní Iyobo.
Ìyábọ̀.
Ah, Ìyábọ̀ lẹ̀ ń jẹ́, ah.
Ìyábọ̀.
Orúkọ yẹn máa ń jẹ́ kèmí traumatize. Ooo, ìyẹn náà ṣe lọ́jọ́ orúkọ àwọn àbíkú, àwọn ará ọ̀run báyìí. Anyways, Fatima Muhammed, èmi mo hate kí n máa pe orúkọ Ìyábọ̀ yẹn, àwọn ará ọ̀run ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má bínú, àwọn tó ti kú tó wá dé. Ìyá, ẹ má bínú o, ìyá Muhammadu. Ẹ̀yin ará TikTok, account number wọn nìyẹn. Zenith Bank ló ń lò, Zenith. Now it's not showing, it's showing. Ah ah, kò show báwo? No account is not showing kẹ̀. Báwo lẹ ṣe ń ṣe? Mi ò máa mọ́wọ́ kínní yìí kẹ̀ ẹ̀, a máa wá ṣe nǹkan òun. Ó ń ṣó. Ok, ẹ jẹ́ ń ṣe lè ń gbà yẹn. 24, ẹ jẹ́ ń tún ṣe. Ìyá Màbúbù, ẹ má ti lọ, ẹ má sọ̀rọ̀ gan o. 09.
Àṣírí wà ńlẹ̀ gidi gan, gbogbo àṣírí rẹ̀ ó wà ńlẹ̀.
Ẹ ṣáà ní sùúrù.
Àṣírí wà ńlẹ̀ gan.
Owó tá a fẹ́ fi ra àṣírí là ń fún yín sìn. Owó tá a fẹ́ fi a dẹ̀ máa tún a dẹ̀ máa ẹ ṣe máa a ṣe máa sọ nǹkan tá a fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n ẹ má worry, ẹ ṣáà fún wa láṣìírí nílé ayé ẹ̀. Ṣe bó wọ stúdíò ni kó náà kó wọ stúdíò lórí àṣírí ara ẹ̀ náà. 4517. Ṣe ti rí báyìí? Ṣó ń ṣò báyìí? Ṣáàkà nọ́mbà yẹn ń ṣò. Ẹ jẹ́ ń lọ wo TikTok mi fún ara mi. Ẹ̀yin ará TikTok, ẹni kò ṣó mi ò mọ́wọ́ ẹ̀, á máa wá ṣe nǹkan kẹ́ o. Ṣáyà tí wàá tọ́pẹ́ lè kò ṣókè. Ah, ok, wọ́n ní not approve. Báwo ló ṣe máa wá kọ́? Ah, mummy ti wà ń bí. Mummy ẹjọ́ mà, báwo ni màá ṣe ṣe? Báwo ni màá ṣe ṣe? Mo fi sí, mo fi dot sí, dot mi kọ́.
Ṣé kí n kọ́?
Ẹ ṣé tá a bá kọ́, báwo lọ ṣe ń pì ní ẹ̀? Ó nìyẹn. Ẹ̀hẹ́n, mo kọ́ bẹ́ẹ̀. Ṣebí èèyàn, ṣebí Mr Prince lórí ẹ̀yin tó kù ṣe wá sọ pé ẹ̀ rí. Ẹ bá mi wo, ṣó ti ṣó?
Ṣó ó correct? 24. Ẹ̀jẹ̀ fún yín dà.
24098045, kò ṣókè.
2409804517.
Kò correct o.
Kò kọ.
240980 24.
24.
09.
Ẹ mú fóònù jáde kó má ṣe
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ lọ, ẹ má ti ṣe o, wọ́n ní kò correct.
80.
4517.
45 17.
Mo ń bọ̀ o. Ibo ni mo ti ṣe mistake?
09804517.
Ó correct now. Ah ah.
Òun nìyẹn, àti send ẹ̀.
Ṣé ẹ ń rí ṣó ń ṣò lórí TikTok? Ẹ bá mi wò ó. Mummy ṣe wà lórí TikTok, ṣó ń ṣò?
Ọmọ jẹ́ kó ní gbàgbọ́.
Ok, ẹ ó dẹ̀ jẹ́ fi yín lẹ̀. Ṣó ń ṣò? Ah ah, ẹ ṣe máa lẹ́ẹ̀rí, ẹ̀yin ará TikTok, ẹ̀ rí kí ni ṣé bóun mò ń rí i? Not yet. Ah ah, Prince ló ń rí i now. Pin, mo ti pin ní Prince, but pin yẹn níṣe ló ń sá lọ every 47 seconds. Kílẹ̀ tó ń sá lọ òun nìyẹn.
Ṣó correct?
Báwo ló ṣe máa ń pin nǹkan tó máa pẹ́?
804517.
Ṣe bó mo pin ni ó ti ń sá lọ sẹ́ẹ̀ is there. Ẹ ilẹ̀ rí jàre, ẹ má ní mi lára jàre. Ẹ jẹ́ n fi another TikTok wò ó.
Fatima Ìyábọ̀ mọ́mí.
Mi ò lè call ẹ̀, mi ò lè call ẹ̀. TikTok máa gbé mi wálẹ̀. Òun ọ̀hẹ́, òun ní nọ́ọ̀sì rẹ̀. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀rí àwọn kan rí náà. Òun nìyẹn, Zenith. Ó yá, ìyá Màbúbù, ó máa ṣó dot tí màá fi dot sí TikTok ò ní àlá o. Ìyá Màbúbù, ó yá, ẹgbẹ́ wa débẹ̀, ẹ máa ṣàlàyé bí tẹ́ sọ̀rọ̀ dé lọ. I am Tiwa Tọ́pẹ́, thank you.
Ẹ̀hẹ́n. Ibi tí mo bọ́rọ̀ dé, Màbúbù 7 months ṣá ní ngbà tájà ngbà tó bá lè sùn tí mo ka mọ́, yàtọ̀ sí àwọn girlfriend o. Tí ngbà mo wá sunkún lọlé, ngbà mo sunkún lọ sọ́dọ̀ àwọn parents mi, àwọn parents mi wá ní à ó wá lù mí tó tó báyìí pẹ̀lú àlè, kò sí wàhálà o, wípé introduction la kúkú tí ì ṣe àti ìṣe àwọn fọ́mọ Ló wá ṣe ọmọ rádaràda báyìí, táwọn bá wá ṣèyàwó fún kọ́ introduction kúkú ní ipò kú tí ì sàn nǹkan orí mi. So ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
So bí kì í ṣàṣọ mo ṣáà wà ní ọjọ́ mo ṣáà ìgbà tí màá níjọ́ kó.
Ẹ sọ fún ọ̀rẹ́ yín, ẹ ọ̀rẹ́ yín tó wà, ọ̀rẹ́ yín, ẹ ní sùúrù, ọ̀rẹ́ yín tó wà bẹ́ẹ̀ kọ́ má sọ̀rọ̀ sí i lẹ́nu. Mi fẹ́ kọ́ jẹ́ kẹ́ ṣe mistake. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu, ẹ jọ̀ọ́. Ó ń disturb.
Ọjọ́ némì, ní ọjọ́ némì, lọ́jọ́ némì, gbogbo owó tí mo pa ń jọ némì, gbogbo owó tí mo pa ń jọ némì, ṣe pé owó tí ìyá ọmọ bá pa, ìyá ọmọ ló yẹ kó ní. Gbogbo owó tí mo pa ń jọ némì, ó gba gbogbo owó yẹn lọ́wọ́ mi. Ó lóun yá ó fi ṣèkó mọ́ ni, òun yá ó fi ṣèkó mọ́ ni. Ó gba gbogbo owó tí mo pa ń jọ némì.
Odidi celebrity.
Màmá tí wọ́n sọ pé à pé owó tí mo pa ń jọ ìkómọ, 550, 550,000. Owó tí mo pa ń jọ némì, 550,000. Ó gba gbogbo owó yẹn lọ́wọ́ mi. Ó lóun yá ó fi ṣèpò mọ́ ni. Ebi wá ń pa mí lẹ́yìn ìgbà tí mo bímọ tán, gbogbo yóò gbà. Ó ní bóun ṣe máa ń gbowó ìkómọ nìyẹn. Ó kàn fi mí ṣe business ni. Ó gba gbogbo owó némì. So olórí burúkú rẹ̀ tí wọ́n ń bà mí jẹ́, olóṣì tó ń bà mí jẹ́, tó sá pé tó lọ ń pe àwọn family tèmi, tó lọ ń sọ̀rọ̀ sí wọn. Ṣèbóun náà láṣìírí gbogbo bí olórí burúkú rẹ̀ bó ṣe máa ń fi apẹ̀rẹ̀ wẹ̀, tó máa ń fi apẹ̀rẹ̀ wẹ̀ lóru òru, tó máa pe ẹlẹ́dàá àwọn star ẹgbẹ́ rẹ̀, tó sọ pé ẹ̀yin tó láyé, ògo Ọdúnládé, ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi. Ẹ̀yin tó láyé, ògùn Ìyábọ̀ Òde, ògo Ìyábọ̀, ẹ̀yin tó láyé, ògo tó yà yìí má kú, ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi. Ògo Davido, ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi. Nínú apẹ̀rẹ̀, nínú apẹ̀rẹ̀ àtàyà rẹ̀, apẹ̀rẹ̀.
Apẹ̀rẹ̀ tí yẹ fi ń tata ló máa fi wẹ̀, ó máa ní ẹ̀yìn tó láyé, ògùn Ọdúnládé Adékọ́lá kọ́ gbà fóun.
Yóò máa pe ẹlẹ́dàá àwọn eléré ẹgbẹ́ rẹ̀. Yàtọ̀ sí yẹn gan, ṣebí ó sọ gbàtà ọjọ́ kan lájọ à ń pálọ̀, àjọ ṣeré tán ni. Olórí burúkú rẹ̀ tó bá dẹ̀ ṣe dóbò tán náà ni máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún mi. Ló wá ń sọ ń jẹ́ yẹn pé à Fatima gbódìgà ní Ṣẹ́gun Ògúngbè, gbódìgà ni. Ọlọ́run ti mú Wùnmí ti lóyún, Wùnmí Ajíbóyè ti lóyún fún. Wùnmí Ajíbóyè ti lóyún fún. Ṣebí òun àti Tinúkẹ́ wọ́n gbìmọ̀ láti.
Network, ẹ túbọ̀ yẹn sọ, ẹ túbọ̀ yẹn sọ.
Wùnmí. Mo ní olórí burúkú ara rẹ̀ tó bá ṣẹ̀ dómi Àwọn ọ̀rọ̀ yóò máa sọ àwọn ọ̀rọ̀, àwọn àṣírí àwọn eléré ẹgbẹ́ rẹ̀ yóò máa sọ fún mi.
Tó bá ṣẹ̀ dóbò tán.
Ó bá ń sọ fún mi pé à Fátímọ̀, Wùnmí ti lóyún o, Wùnmí Ajíbóyè ti lóyún fún Ṣẹ́gun Ògúngbè. Ọlọ́run ló dé mú Tinúkẹ́, Ọlọ́run mú Tinúkẹ́, ṣèbí ọ̀rẹ́ ni wọ́n. Tinúkẹ́ Ògúngbè àti Ṣẹ́gun Ògúngbè gbódìgà ni wọ́n, gbódìgà. Ṣèbí torí pé Wùnmí máa ń kó àwọn ọmọ ẹ̀ lọ sí supamákẹ́ẹ̀tì, ó máa ń ṣe ṣọ́ọ̀pì fún àwọn ọmọ Ṣẹ́gun Ògúngbè. Òun ló jẹ́ kí Wùnmí Ajíbóyè kó fi oyún wúùkù Ṣẹ́gun pé Ọlọ́run ti mú Ṣẹ́gun. Wùnmí ti lóyún. Wọ́n dẹ̀ ń ṣàì láti ta Wùnmí lọ́fà, ta Wùnmí Ajíbóyè lọ́fà. Oyún ò dẹ̀ ní bàjẹ́ wípé nǹkan tí Ṣẹ́gun mọ̀ jẹ ló yo. Wọ́n ní à wípé torí Ọlọ́run. Mo ní ṣé bọ̀dá Ṣẹ́gun fẹ́ fẹ́yàwó míì ni? Ó ní à ó ti dìyàwó kejì náà nìyẹn. Tí Lizzy náà kọ́, mi ò kúkú mọ yèyé mẹ́sàn rí, mi ì mọ̀ rí. Gbogbo ìgbà yẹn wọ́n máa sọ pé mi tiẹ̀ síbẹ̀ rí wọ́n nínú fíìmù mọ́. Wọ́n sábà ń ṣe fíìmù mọ́. Ní à ó ti lọ tọ́jú bọ̀ nǹkan oríṣiríṣi. Olóògùn owó ni. Ó ti lọ tójú bọ̀ nǹkan tó yẹ kó tójú bọ̀, olóògùn owó. Sọ débi
Kò ní dáa fún Adéjà bó ṣe sọ̀rọ̀ yèyé mẹ́sàn.
ó tún máa ń sọ̀rọ̀ àwọn fámìlì ẹ̀ gan. Ó tún sọ̀rọ̀, ó sọ̀rọ̀ Àlàbá fún mi. Ẹ̀gbọ́n àbúrò rẹ̀ kan jẹ́ Àlàbá. Daddy fẹ́tì ẹ̀ daddy ẹ̀yìn àbúrò rẹ̀ kan torí Ìdòwú lòun. Ó tẹ̀lé ìbejì ni. Àríjà tẹ̀lé ìbejì ni. Ẹ̀gbọ́n tó wà wájú obìnrin ni, obìnrin yẹn nìkan òun ni obìnrin tí ìyá wọn ní. So ìbejì tó tẹ̀lé ọkùnrin méjì. So Ìdòwú lòun, ó wá tẹ̀lé ìbejì. Àlàbá wá wà lẹ́yìn rẹ̀. Márùn ni gbogbo ọmọ tí ìyá rẹ̀ bí, márùn ni wọ́n. Òun ní Ìdòwú, Àlàbá ló gbẹ̀yìn. Ṣé wàá rí, ó wá máa ń sọ̀rọ̀ ìlà ọjọ́ tá a bá ti fẹ́ ṣe Iná ìyàwó lóbìnrin ń lé. Tá a bá ti fẹ́ ṣe, ó máa ń sọ pé, "Ah, Fátímọ̀, tilẹ̀kùn mi dáadáa torí ó lè ní ìyẹn ìyá Ìṣá."
Ìyẹn ìyàwó Ìyẹn ìyàwó brother ẹ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
náà kó máa gbọ́ báyìí tó bá wà láì. Ìyá Ìṣá máa ń jí ẹran, ó máa ń já tabù.
Ah, ẹni sùúrù, ẹni sùúrù, ìyá ọmọ àbúrò, ẹni sùúrù. Sọ àdẹjà ó lè wà ní family ẹ̀ tó ń jí atabu ló ń bú Lizzy Anjorin pé ó lè ò ní jèrè.
Ó ní olè ní ìyá Ìṣá o.
Ìyá Ìṣá olè.
Olórí burúkú kó ba lè mọ̀ pé mo ìgbà tó ń dì náà pé òun ò mọ èmi. DNA test yẹn àdẹ̀ máa ṣe é.
Ẹ dúró, ìyá Màbúbù, ìyá Màbúbù, ìyá Màbúbù, ìyá Màbúbù, ẹ ṣáà ó dàn, ẹ sì máa sọ̀rọ̀, ẹ ayé wà tẹ máa sọ̀rọ̀, àwọn èèyàn máa ràn yín lọ́wọ́, ẹ ní sùúrù. Àrẹ̀jà, ìyá Ìṣá olè nínú family ẹ ò wọ studio kó lọ orin fún pé olè pé kọ́ máa sọmọ láyé ìṣá mọ́. Ìyá Ìṣá o ò ní soríire. Ẹ̀yin abiyamọ ìṣe máa pè ó lè tẹ máa bá mi gbára ìjà ṣe pé àṣẹ òun ló lólè nínú family ẹ tó ń jí ata, tó ń jí epo, tó ń jí iyọ̀, ẹ tún lówó jẹun, odidi celeb, celeb olófo. Mò ń gbọ́ yín, ìyá Màbúbù, mò ń gbádùn yín. Ìyá Màbúbù, ó yá, à ẹ tún gbogbo ẹ ibi tó ti ń fomi apẹ̀rẹ̀ ìwẹ̀ yẹn tó ń pẹlẹ́dà àwọn tó jọ ń ṣe fíìmù yẹn, mo fẹ́ mọ̀. So òun pẹlẹ́dà Ọdúnládé Adékọ́lá.
Àní aago òru, aago kan òru, aago kan òru ní, aago kan òru ní máa ń fi apẹ̀rẹ̀ wẹ̀.
Apẹ̀rẹ̀.
Á ní kí lọ bó òun pọn mi, á ní kí lọ bó òun pọn mi. Ó ti yé bẹ́ẹ̀, omi yẹn warm water ni, màá lọ bá yí ti omi yẹn. Yóò wá, èmi dẹ̀ máa ń lísì, màá wá lẹ tí mò ògiri. Yóò ní ọdún dé fẹ́ kí òkú mi dà bẹ́ẹ̀ olú.
Ẹ jẹ́ ń tún yín pè, ẹ jẹ́ ń tún yín pè, network yín ò dáa. Ẹ jẹ́ ń tún yín pè, ẹ jẹ́ ń tún yín pè, ẹ jẹ́ ń tún wọn. Ah, mo máa tún wọn pè. Àrèjà, ìwọ ló lògùn àwọn ará Abẹ́òkúta pẹ̀lú ẹ̀nà òtún lógo. Àrèjà pátá ó ti lògùn àwọn ará Abẹ́òkúta, kò lógo olófo. Àrèjà pátá. Ìyá bàbúbù.
Mo ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́, ẹ tún máa sọ, ó máa ní kẹ́ lọ pọn mi wá, ó máa wẹ̀ nínú apẹ̀rẹ̀ tí ìyá ẹ̀ fi ń tata lóru. Ṣé níta gbangba ló ti máa ń wẹ̀ ni àbí inú balùwẹ̀?
Mi ó dàbí pé wọ́n fi jọ ṣe àṣírí ni pẹ̀lú ìyá wọn, àṣírí ló fi ṣe. Àṣírí ló fi ṣe.
Ẹ bá wa pọdúnládé Adékọ́lá, ẹ bá wa pe Ṣẹ́gun Ògúngbè, Àrèjà àti gbogbo wọn o, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀, ẹ̀yin tó láyé, ògo Ọdúnládé Adékọ́lá, ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi. Ògo Ìyábọ̀ Òjó, mo fẹ́ kó ògo mi dàbí ẹ̀, ẹ gbà. Ògo tó yà yìí má kú, ẹ̀yin tó láyé.
Ewé wọ́n tẹ̀lé gba wọn yẹn, kò kàn wá, àmọ́ wọ́n rí wọ́n lè gba ògo àwọn.
Pé kí ló ń ṣẹlẹ̀?
Kò ṣáà sọ pé òun fẹ́ gbògo Lizzy Anjorin.
Ìdí ni ẹ̀gẹ́ tẹ́rù gan fi ń gbà pé kó má lọ fi màbúbù ṣògùn owó o.
Ẹ má gbé lọ, yá, à ń gbọ́ story, à ń gbọ́ story lọ o, à ń gbọ́ gbogbo ẹ̀ lọ, àwọn ọ̀rọ̀ àwọn colleague ẹ̀ tó ti fi yògùn owó. Account number ìyá Màbúbù lẹ́ ń rí, ẹ ó dọ̀ ìyá Màbúbù. Account number ìyá Màbúbù lẹ́ ń rí tí mo kọ yẹn, 2409804517, Zenith Bank. Account number ẹ̀ nìyẹn. Ẹ bá wa ẹni tí bá fẹ́ fi bá wa ràn lọ́wọ́, ẹ bá wa ràn lọ́wọ́. Account number ẹ̀ nìyẹn. Gbogbo warriors, we are in for this. Ṣó ti yé yín? Account number ẹ̀ nìyẹn. Ẹ bá wa, ẹ ṣáà níbi tóbìnrin yẹn ń gbé, ọ gbọ́dọ̀ lọ gba one bedroom flat àwọn àtọmọ wọn ni, because àní sọ pé a fẹ́ ṣe pepper dem ká lọ gbalẹ̀ three bedroom tí wọ́n ní lè máa maintain lọ àwọn àtọmọ wọn. One bedroom flat ti tó. Then from there, a máa bèrè iṣẹ́ wo ṣé ó wù wọ́n kọ́ kọ́ṣẹ́. Tó yẹ pé wọn ò fẹ́ kọ́ṣẹ́, wọ́n fẹ́ máa tajà ní, we gonna okay, ẹ lọ gba ṣọ́ọ̀bù, a máa sanwó ṣọ́ọ̀bù eléyìí, a máa ṣe báyìí, ẹ kọ́ máa tajà kọ́ wà okay. A ní hòtẹ́ẹ̀lì, a ní club tá à ń gbé wọn lọ ká máa fi ṣe pepper dem gan. Ṣùgbọ́n bàbá Màbúbù, àṣírí àtúlẹ̀ ní. Ó yá, ìyá Màbúbù, ẹ gbóhùn sókè.
Olórí ẹ wá mọ tó tún wá ṣe tó tiẹ̀ wá dùn mí. Àní gbogbo ẹrù ọmọ, àní kò rẹrù ọmọ, màmá ló tún rẹrù ọmọ fún mi. Oyún mi ti pé, ìgbà tóyún mi pé wà ní oṣù 9, ọjọ́ ló kù tí mò ń retí, màmá ló rẹrù ọmọ.
Ah, ìgbà yẹn ó dẹ̀ ti ń ṣe fíìmù celebrity.
Mo ṣáà sunkún lọ sunkún bọ̀.
Wọ́n ti ń ṣe owó, àwọn èèyàn ti ń ṣe owó. Ẹnìkan lòun ti ṣe 20K o. Ẹni tẹ́ bá ti ṣe owó, ẹ jẹ́ ká máa mọ̀, ẹ máa kọ́ sí bíbá ẹ. Ẹ ṣe ká máa dúpẹ́ lọ́wọ́ yẹn. Ẹnìkan lòun ti ṣe 20K sáà, à ń gbọ́ yín.
Gbogbo time yẹn, oyún, gbogbo ìgbà tí oyún pé 9 months, gbogbo ìgbà tí oyún màbúbù pé 9 months, oyún ti pé retí. Mo ṣáà ń ronú lọ ronú bọ̀, mo ní ìwọ náà mo máa rógo.
Àmà tí rẹ ru ọmọ tí má sọ fún gbà tí rẹ ru ọmọ, ó ṣáà ń bá mi sùn pẹ̀lú ẹ̀ ni, ó ṣáà ń bá mi sùn. Mo ní ẹ̀kan bá mi sùn ní ààrẹ ru ọmọ. Ọjọ́ la dẹ̀ ń retí báyìí, ọjọ́ là ń retí. So bí mo ṣe lọ bá màmá nìyẹn, mo ní màmá, pẹ̀lú kùn bó ṣe ga tó yìí, mo ní àmà tí rẹ ru ọmọ. Màmá ẹ tí rẹ ru ọmọ, ó wá kún ẹnu láti dọjọ́ yìí.
Ah, network.
Màmá Ọjọ́ yẹn, sáré lọ wùdú owó.
Ìyá Màbúbù. Ìyá Màbúbù. Ìyá Màbúbù.
Má.
Ẹ dúró, ẹ gbé fóònù fọ́ọ̀rẹ́ yín padà kọ́ máa bọ̀ lórí TikTok, ń gbé wá sókè lórí TikTok, pé á clear lórí TikTok. AI, AI, ah, tá a bá gbé
Mo ti request.
Ẹ bọ tí n bá lọ gbé wọn, account number wọn yẹn ò ní lè wọ̀n dáadáa. Ṣé ẹ lè wá ibi tí network wà kẹ́ tún yẹra síbẹ̀ díẹ̀? Network ẹ voice wọn break, kò dẹ̀ ní dáa káwọn èèyàn má gbọ́ wọn dáadáa, because a ní láti gba àwọn information yìí sílẹ̀ so that ràrẹ́jà record òun náà lè wà nílẹ̀. Ṣùgbọ́n búyẹ̀ mẹ́sàn pé o lè ní record pé ó lọ jalè nídùúmọ̀tà, record òun náà, gbogbo bó ṣe ń fi apẹ̀rẹ̀ wẹ̀ àṣẹ gbogbo àwọn tó ń ṣe fíìmù ní Abẹ́òkúta tó ń rògòlò, àrẹ́jà ló fa apẹ̀rẹ̀ gbá apẹ̀rẹ̀ aláta lórí ibú. Let me bring you up, but àwọn èèyàn nílè rákàntì ya Màbúbù ni ẹ bá máa repre. Mo ti gbé AI wá sókè. Ok, ó ṣò account yẹn ṣò. Ó yá, AI, ìyá Màbúbù.
Ó yá.